والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. Mi ò mọ bí agbègbè ẹnì kọ̀ọ̀kan wa bó ti ṣe rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú wẹ́líwẹ́lí tọ́lọ́run ní kí ó máa ṣẹlẹ̀ ní igun ọ̀dọ̀ wa níbí. Ọlọ́run bá kó má ṣàṣe ní òjò ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tìyín náà, Ọlọ́run bá kò ní jókòó lè bà ní wá lára. Ní gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá bọ̀ ń pé à ń sọ̀rọ̀ nípa the 10 major causes of the issue of imamship crisis in Ògbómọ̀ṣọ́ land. Mo rò pé ẹ rí i pé nígbà tí mo sọ àwọn ọ̀rọ̀ tí mo sọ ní lórí fídíò mi tó kọjá, mo sọ̀rọ̀ lórí making assumption, láti pé a rò wípé ó yẹ kí láì ní ẹ̀mí títò síbi tí dáadáa nínú àrò wípé ìní àdó sí. Gẹ́gẹ́ bá ti ṣe wípé a ó padà yànnàná àwọn àlàyé kéékèèké tó lè wáyé lórí rírò wípé ṣé wọ́n wá ṣe dáa àbí wọn ò ṣe dáa àtàwọn yòókù, bẹ̀rẹ̀ látòrí alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, tí tó fi dórí ẹlẹ́ẹ̀kẹwàá, nínú pé nínú èròǹgbà títí wa, kí nìkan tá a rí sí àwọn kìíní yẹn. So àwọn èèbó wá ń pe kíní kan níbi káwá continue wà ní number 4, wọ́n ń pè ní prejudice. Kí la mean pẹ̀lú rẹ̀? Preconceived opinion that is not based on reason or actual experience out of ignorance, poor communication, making assumption now lead to prejudice. Eléyìí ń fi ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tá a wí, ń fi ẹ̀rí rẹ̀ lélẹ̀ ní wípé àkọ́kọ́ ni pé ignorance, àìní ìmọ̀ tó pẹ̀lú ìfẹ́nu tó wà níbẹ̀, àti àìní àjọsọpọ̀, poor communication tí kò wáyé láàrin ìlú pẹ̀lú wọn àti pẹ̀lú ààfin. Then èròǹgbà títí wọn pé a rò pé ó lè rí báyìí, wípé ló kọ́ sí nǹkan ẹlẹ́ẹ̀kẹrin yìí tó fi rí bẹ́ẹ̀, torí pé nígbà táwọn ti ṣe, àwọn gan fúnra ara wọn ò tí mọ̀ pé nǹkan táwọn ṣe yìí o, nǹkan tó lè padà lẹ́yìn ni o, torí wọ́n ti wọra wọn wípé àyìn tá a ti sọ yìí, pàtàkì lè sọ́dé tá a ti sọ́dé yìí, kò sí nǹkan kan mí tó lè ṣẹlẹ̀. Àwọn tá a sọ pé nǹkan tá a fẹ́ ṣe ni, kò sí nǹkan kan mí tó lè ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe kọ́kọ́ sọ níbi fídíò tọ̀hún tí mo ṣe kọjá pé authority, wọ́n ti sáré lu authority lé lórí pé kò sí tó ṣẹlẹ̀, ebi àwa wà ń bẹ́ẹ̀, ẹ mọ̀ wọ́rí, ebi lu la wà, kò sí nǹkan tó ṣẹlẹ̀, ẹ bó bá ṣe jẹ́ àkókò sọ pẹ̀lú kábíyèsí á ṣe. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣe, wọ́n penetrate wọ́n ààfin pẹ̀lú èròǹgbà wọn àti nǹkan tó ń ṣe kalẹ̀. Wọ́n rí penetrate wọ ààfin, wọ́n polówó ọjà, wọ́n polówó ọjà wọn wọlé, wọ́n sì ti kí rẹ̀ ní kí rẹ̀ ní kí rẹ̀ ní gbogbo nǹkan tó fi lè mú tíbẹ̀ òfin ní wáyé. Wọ́n jókòó tì. A ó mọ analyze ẹni tó bá déwájú tá a bá parí gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yẹn. So ó wá dórí ẹlẹ́ẹ̀karùn-ún, desire for power, desperation on rule at all cost rather than to serve community, either with good faith or the other way by aspiring aspirants have been so terrible. Ẹ wojọ́ tí mo kọ kíní yìí, mi ò ṣẹ̀ṣẹ̀ kọ́. Ẹ wojọ́ tí mo kọ kíní yìí, a ò tí ì bá débi tá a bá dé yìí. Desire, ah, èròǹgbà mi, mo gbọ́dọ̀ dà báyìí, mo gbọ́dọ̀ jálágbára, mo gbọ́dọ̀ ṣe kíní yìí, mo gbọ́dọ̀ ṣe. So agbára ti gún ẹni tó fẹ́ gba ipò, àìdá ẹni tó fẹ́ gba ipò tàbí ẹni tó fẹ́ gba ipò fún, desire ti wà ń bẹ, agbára ti wà ń bẹ.
Mo má ti débẹ̀, so kò sọ́gbọ́n tí mo lè dá, màá ṣe báyìí, màá ṣe báyìí. So at all means, at all cost, mo gbọ́dọ̀ jẹ́ imam. Àbí ẹ̀mí àti agbára yẹn lè mọ̀ sí fún ẹni tó padà di ìmáàmù yìí, kọ́ ẹ pé àwọn tí wọ́n mú wá, ẹ̀mí àtagbára yẹn àti ọkàn wọn ti wà níbi pé ẹ fẹ́ ẹ kọ o, ó gbọ́dọ̀ di ìmáàmù, torí pé yes, authority pé àwa la mú ìmáàmù, àwa la ń control ìlú, ó gbọ́dọ̀ wáyé. So gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, that is desire for power, láti fi àfẹ́ ní agbára lórí nǹkan tí ń lọ nílùú, afẹ́ ní sísọ pé nǹkan tá a bá ti sọ ìlú gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. So the power, the zeal, the desire for power, pé èròǹgbà àgbà gbọ́dọ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní agbára yìí lọ́wọ́ lórí rẹ̀, ìyẹn ti wà ń bẹ̀. Àwọn adúlé ẹlẹ́ẹ̀kẹfà, selfish interest. Personal interest on advantage was pursued without regards for others, which has built a mansion in the heart of some of the committee. Ìfẹ́nú ó ti wọ̀, kálukú fẹ́ ṣaṣíwájú lórí nǹkan tó wà nílẹ̀. Lórí ìfẹ́nú yìí, a ti rí àwọn kan nínú ara ìbalẹ̀, wọ́n ti láwọn ẹni tẹ́tìjọ agree pẹ̀lú ra wọn, wọ́n ti torí rẹ̀, wọ́n ti sáré sọ́tún, wọ́n ti sáré sósì wípé dandan dán tí tèmi lọ gbọ́dọ̀ wọlé. Mo ti sọ lórí fídíò àkọ́kọ́ tí mo ṣe lórí topic yìí wípé àwọn kan wà ń bẹ̀ wọn tí wọ́n jẹ́ pé wọ́n ń polówó ọjà Múfú, àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ń polówó ọjà Yunus Tọ́líà. Habibu ni màálù tí ò nírù, tẹ́ pé Ọlọ́run bá ní balẹ̀ ṣinṣin, kò nẹ́nì kankan nínú àwọn the so called committee tó yìí jẹ́ pé tá a bá fẹ́ nírú àwọn committee báyẹn, wọ́n gbọ́dọ̀ wà completely and fully neutral. Ibẹ̀ la gbé ti rí tó yẹ pé nínú àwọn committee yẹn náà làṣírí ọ̀rọ̀ yóò bá ti tú, nígbà tí ọ̀kan nínú committee fi ń béèrè lọ́wọ́ Yunusa pé ọmọ ta ni ọ́ nínú ilé Ayélára, ta ni bàbá rẹ̀? Ọ̀rọ̀ ta ni bàbá rẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́. Ta ni bàbá rẹ̀? Wọ́n bẹ láyé o nínú àwọn committee yẹn, gbogbo wọn náà tún lè kó jà kan bí wọ́n léèrè o. Tí ìbéèrè ti wáyé pé ta ni bàbá rẹ̀, wọ́n cover rẹ̀, but torí pé wọ́n ti ní tán fẹ́ ṣe Ògbómọ̀ṣọ́ àti ruwa lọ́kọ̀ọ̀kan àti múra wa lẹ́yọ̀kan, a ò wo wípé nìkan lè plan against wa, bẹ́ẹ̀ nìkan lè ṣe nǹkan kan pẹ̀lú nǹkan kan. Àwọn tán ní plan yẹn, wọ́n ti ní àwọn irú àwọn tí wọ́n ń lò nísìnyí, wọ́n ti nírú, torí àwọn ti ní plans kalẹ̀ long before now, wọ́n ti nírú àwọn eléyìí nílẹ̀. So tá bá ti sọ̀rọ̀, wọ́n wá pàtẹ́wọ́, "Hey, Allahu Akbar, Allah," débi wípé ìmáàmù náà fi ń sọ wípé àṣé òun tiẹ̀, àwọn èèyàn tiẹ̀ fẹ́ tóun, kódà wọn tiẹ̀ fẹ́ gbọ́n tóun wí, tóun bá ti lè kéwú báyìí, ó ṣe déédéé, kò ṣe déédéé, wọ́n sọ pé Allahu Akbar, wọ́n ti support òun. Fídíò rẹ̀ wà o, bí tó pé ti sọ̀rọ̀ yẹn wà o. Ó ní kó wọn ti sọ̀rọ̀ ní tóun bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n sọ pé Allahu Akbar, bí táwọn yòókù lókù tí wọ́n fẹ́ gbọ́ as of that time, torí pé candidate wọn ni wọ́n sì ti mú àwọn tán fẹ́ mú lọ, lórí pé tí ìmáàmù bá ti sọ̀rọ̀, Allahu Akbar, Allahu Akbar, ẹ ti support yẹ, sọ̀rọ̀ pé pressure àti tension kó bá àwọn yòókù tí wọ́n wà nínú interview yẹn. Kí ló mú tó yẹ pé time frame tí wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn láti fi ṣe interview, kí ló jẹ́ kó yàtọ̀ síra wọn? A ó mọ̀ sọ tó bá yá. Kí ló wá mú kíkiní ọmọ lọ bó ṣe ń lọ? Torí pé wọ́n ti padà yẹn ìmọ̀ tán kí n tí mò ń kọ yìí kó tó máa jáde, torí pé mò ń ti ń ṣèkìlọ̀ lórí àwọn kíní ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò gbọ́ bọ̀ kíwé yìí ó tó jáde lẹ́yìn yẹn, nítorí pé mo kọ ìwé yìí ní in my own suggestion and petition tí mo kọ sí àyímọ̀.
Mo wá ń sọ wípé èmi foresee wípé nǹkan tó kọ́ sí problem tá a fẹ́ ní nìyí, kí wọ́n lè bá mi yẹ̀ wò tó bá jẹ́ pé ó jọ bẹ́ẹ̀ àbí kò jọ bẹ́ẹ̀. As of that time, pé tán bá lè bá mi yẹ̀ wò pé ó rí bẹ́ẹ̀ o àbí kò rí bẹ́ẹ̀. So ni mo present fún àwọn committee àwọn àyímọ̀ nígbà náà. Mi ò kọ́ lórúkọ ilé Ayílára as of that time, but the correction tán fún mi nígbà náà ni pé ilé wo ni wọ́n yẹ kán mú ìmáàmù wá nígbà náà, ilé yẹn la sọ̀rọ̀ lé lórí, kì í ṣe Ayílára lórí bẹ́ẹ̀, kì í ṣe okọ̀ rẹ̀ tí jẹ́, kì í ṣe àyímọ̀ kọ́ ló sọ bẹ́ẹ̀. My own lawyer now suggested, look, don't shoot yourself on the leg. Ẹ má jẹ́ ká lọ rí fail nǹkan tẹ́ kọ́lé lórí yìí o. In case tó bá tẹ̀ bí yín léèrè wípé ilé wo ni ìmáàmù náà kàn, tí wọ́n máa jẹ́ pé reference tí wọ́n fi máa sọ pé yes, nítòótọ́ ni ilé yìí lọ́kàn ló fi rí báyìí, ló fi rí báyìí. Ibẹ̀ lọ́rọ̀ ilé Ayílára Mahamud ní igun Mahamud ní àbí kìí ṣe igun Mahamud, àwọn ọmọ yín o akànmọ́ yìí pé ẹni tó jẹ nígbà náà Mahamud ni, so igun wọn lọ́kàn. So ló fi wá jẹ́ pé nígbà tá a fi kọ petition yẹn, a kọ pẹ̀lú orúkọ àwọn igun ibi tó kàn tí ń ṣe Mahamud. A well composed petition by my lawyers, they were two in number, la present fún àwọn committee. Reason òun ni pé because I know what it takes láti pé kí n agitate tó bá fẹ́ bèbè, tó bá fẹ́ béèrè fún right. Petition tẹ́rí tá à ń wí, tí pé bá ṣe pé a wá àlàáfíà fún ìlú wa pé ká fi ṣe kínní ni, petition yẹn was not even supposed to have gone to Àyímọ̀. Court ni ọba lọ, bó ṣe bí irú Ìlọrin Sharia court níbi tán lọ, but wọ́n mọ̀ sáré jurisdiction ò ṣe jurisdiction ní nǹkan tí àjọṣe pẹ̀lú àwọn lọ́ọ̀yà ń gbà náà ní pé look, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìdílé ni, ẹ jẹ́ ká béèrè kínní látara ìdílé. Tá a bá ṣe látara ìdílé, kán mọ̀ pé ìdílé tó kàn nìyí. Tán bá ti wá ṣe pé ìdílé tá à ń sọ̀rọ̀ bá nìyí, so àwọn oní petition, àwọn tí wọ́n kọ petition sí, àwọn ni wọ́n ò lè pè wípé ìdílé wo ní igun wo ní ilé Mahmood, ṣé tòótọ́ ẹ̀yin lọ́kà bẹ́ẹ̀ kọ́ ló kàn? Ibẹ̀ làwọn ilé Ayílára náà ti ní divided mind and divided head nígbà náà, tí ọ̀rọ̀ wọn tí kò ṣọ̀kan ní time yẹn, tán fi ní àwọn kan tó ń pé àwọn wà pẹ̀lú Yunusa tó fi di bá ṣe wà yìí, tán fi láwọn kan tán láwọn ò sí pẹ̀lú rẹ̀, tán sọ pé ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú Yunusa, ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú ilé tẹ́ pẹ́yìn lẹ́ ní nǹkan yín, ẹ máa bọ̀ wá. Wọ́n invite wọn, àwọn tó wá láti Kánò, àwọn tó wá láti Àbújá, àwọn tó wá láti Kaduna, gbogbo wọn wá láti wá jẹ́rìí sí pé ilé wa lọ́kàn o. But nǹkan ṣe tán ṣe tán ṣe tán ṣe tán ṣe ní o tó fi jẹ́ ká produce nǹkan àní ta fẹ́ produce o, wọ́n gbà mọ́ alọ́wọ́ náà lórí ṣe o. Ẹni tán mú wá òkè sọmọ inú ilé wa, ibi tó ti wáyé nìyẹn. Wọ́n wá sọ pé àwọn igun ibi tán sọ pé àwọn làwọn ní Yunusa, wọ́n ní kán wá jẹ́rìí sí, kán wá sọ títí inú wọn àti tẹnu wọn. Wọn ò padà wá fèsì committee. Àwọn tó sì ṣe screening yìí, ẹ mọ wo bọ́lọ̀ ti ṣe mọ ṣe nǹkan rẹ̀. Àwọn tó ṣe screening yìí, wọ́n pe àwọn náà láti pé kí àwọn náà kán wá sọ how do they arrive on picking Yunusa to be the imam of Okai. Kan sọ pé ibi tẹ́ ti arrive ní ẹsẹ̀ findings ní báyìí ṣe báyìí, so ẹ̀yin náà kàn ti gbà wípé ọmọ inú ilé ni. Probably báyìí nígbà náà, tó bá yẹ kí wọ́n bá wá defend ní pẹ̀lú agbára wọn tẹ́ ṣe kínní, probably Yunusa ọba jẹ lọ. Wàláì, gbogbo eré tẹ́ tí wọ́n sákàlẹ̀ káàkiri, tó bá pé nígbà náà wọ́n bá wá nígbà náà ni, ó lè ṣeé ṣe kó jẹ́ wípé kí Yunusa jẹ lọ tí àwọn ìmáàmù council tán bá wá nígbà náà. But n tí wọ́n sá fún nígbà náà ni pé àwọn committee tí wọ́n ṣe screening yẹn nígbà náà, Ọlọ́run ní kárí lára wọn nínú committee tí àyímọ̀ set up láti ṣe investigation nǹkan tó ń ṣẹlẹ̀. Onítọ̀hún jẹ́ Abdulrasheed Abba. Ọlọ́run ní kó wà nínú àwọn committee tí ń ṣe screening petition tèmi kọ sí àwọn àyímọ̀. Òun náà sì wà nínú screening ta ni ó jẹ́ ìmáàmù. So for him to throw more light fáwọn àyímọ̀ ń gbaná pé ẹ gbọ́ o, ìgbà tá a béèrè arípọ́mọlé ni a ṣe kí ni, because torí pé irọ́ ló wà nídìí rẹ̀, òun kò rí nǹkan tó fi lè defend kinní yẹn, ó ti fail. But fortunately for him, Unfortunately for àwọn tó wà nínú àyímọ̀, wọ́n gbé omi kalẹ̀ fún gbogbo wọn tí wọ́n fi ṣe àlùwàlá, tí wọ́n fi búra wípé àwọn fẹ́ ṣe ìwádìí wọn láàrin wọn pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Àlùkùránì, pé àwọn ò ní kí ìkan bonú ọ̀kan, bọ́bá ti ṣe rí làwọn ò ti ṣe ṣe níjọ́ náà, including himself. Gbogbo decision tí àwọn àyímọ̀ take, kò sí ìjókòó kan tí kò sí ń bẹ̀. Ọ wà lórí ìjókòó yẹn. Òun gán ṣẹ̀ṣẹ̀ join àyímọ̀ nígbà náà ni, but kó má dàbẹ́ ni pé wọ́n franchise ẹ̀ wípé wọn ò jókòó jókòó pẹ̀lú wọn, wọ́n fi kún àwọn committee yẹn. Òun náà wà ń bẹ̀ nígbà wọ́n take decision tán, tí wọ́n rí pé decision tán take yìí ti fẹ́ affect nǹkan tí àwọn gbé kalẹ̀. The next thing tán ṣe ni pé wọ́n engineer rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ pé deception, ìfẹ́ inú tó wà nínú rẹ̀. Wọ́n engineer rẹ̀ pé kó má sign. So nínú committee àwọn èèyàn 11, òun nìkan ni ó sign nínú ìwé yẹn. Ìgbà tí result yẹn jáde, gbogbo bí tẹ́ ẹ̀ lérò pé result findings yẹn tó lè dé, ó dé. Wọn ò bá jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́ ni ò tẹ̀ wọ́n lọ́wọ́. Governor's office, all the local government chairmen, wọ́n lọ sọ́dọ̀ wọn, commissioner of police, Òṣogbo, nkankan. That is what is being made known to me tí wọ́n kọ petition gbà náà, torí wọ́n copy mi pé kíní yìí o, decision táwọn take ní wọ́n ti fún lágbájá báyìí, wọ́n ti fún lágbájá báyìí, wọ́n sì fẹ́ mi náà ní copy ti tèmi. At that time it was not in the name of a forum, torí pé mi ni mo kọ petition nígbà náà. The forum came up láti pé kó lè bá pursue òdodo yẹn, jẹ́ kí òdodo yẹn kó jáde. We fight for the cause of the right. Justice delay, justice denied. So a wrong justice to one is wrong to all. Ó lè má ti ṣẹlẹ̀ sí wọ, yóò tún padà ṣẹlẹ̀ sẹ́lòmíì náà tó súnmọ́ ẹ̀. So that is the reason why the pressure of Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum now came up láti máa sọ̀rọ̀. The platform that was a platform that makes everybody to say, you come and say your own, you come and say. So that platform now become like a radio station. Eléyìí ń gbọ́, tọ̀hún ń gbọ́, eléyìí ń gbọ́, kálukú ń gbọ́. It's just for everybody to say his own, láti pé kí ìlú ọmọ mọ̀ pé yín tẹ́ ń ṣe yìí o, àwọn ìlú ń rí gbọ́ o, wọ́n sì ń rí o. Ibi tẹ́ ń bá ń bá a lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tí wọn ò ní mind àti lọ́ máa jókòó sí findings yẹn, ó di pé everybody ti bẹ̀rẹ̀ sí máa wá síbi findings yẹn, tó yẹ pé tó bá ti lọ níjọ́ kínní yẹn, ibẹ̀ yẹn máa kún. Àwọn committee tó ṣe screening, wọn ní kí wọ́n wá, wọn wá. A ó padà débẹ̀. Àwọn tó sọ pé Yunusa ọmọ ilé àwọn ni, ìjọ tí wọ́n ní kí wọ́n wá, kí wọ́n wá defend ara wọn, the next thing tí wọ́n ṣe ni pé ọlọ́pàá ló wá. Ìjọ náà náà invite àwọn tán invite, including myself, tá a fi lọ sí ibi tá a lọ. Ọ̀rọ̀ padà kan níbẹ̀. Ibi tá a ti dúró ní selfish interest, ìfẹ́ inú lórí ìrìn àjò yẹn ló bí kíní yẹn. Lack of compromise ní ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, making a shameless or disreputable concession without compromise with the principle of what the committee is made of. Kí ni kan tá à ń try láti pé ká wí láàrin ni pé, ẹ dákun, ẹ má bínú, call kan ló wọlé. Okay, very good. In terms of láti rí i pé lack of compromise, making a shameless or disreputable concession without compromise with the principle of what the committee is made of. Committee wọn ní kẹ́ lọ rí ṣe screening ni wọn ò tẹ́ sọ pé kẹ́ lọ rí ṣe screening, ẹ lọ rí mú ọmọ yìí wá tí ní láti ta ilẹ̀ sọ́dọ̀ wọn nínú ilé wọn, ẹ lọ rí mú ẹni tó bá tẹ́ bá wọn wà competent wá tó lè ṣe kínní sọ́dọ̀. Tẹ́ bá ti mú wá, ìlú ò lè mọ̀, a ó lè rí pípa ẹ̀ ní fact tẹ ní nǹkan tẹ ní nípa rẹ̀ ní kíní kan tẹ ṣe ní kíní kan tẹ ṣe nìyí. I don't think and I don't want to believe there is no proof tó show wípé wọ́n ní kẹ́ lọ ṣe kíní within 2 weeks. Kò sí ẹ̀rí fún pé wọ́n ní kẹ́ lọ ṣe kíní within 2 weeks. And you know what it takes láti pé kẹ́ ẹ mú onímọ̀ jáde. Ó tún wá jẹ́ pé kí wá tún wá ṣèyàn kan. So screening ẹ lẹ fẹ́ ṣe, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ pé Tó pé screen ẹlẹ́fẹ́ ṣe ṣáà ní kírun jímọ̀ ni, àbáwọn nínú wọn náà ní lọ sí gbogbo meeting kọ̀ọ̀kan tí wọ́n ṣe. Àbẹ́yìn gan fúnra ara yín sẹ́yìn ní lọ sí àbátá tẹ̀mọ́ lórí ṣàdúrà nínú àwọn committee yẹn. Kálukú ló sì ní mọ́sálásí tẹ̀ tí ń kírun as an imam. Kálukú ló sì níbi tí ń kọ́ wọn ní kéwú. Àwọn tó sì jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ìjọba ń bẹ nínú yín. Ṣé gbogbo eléyìí, ṣé ẹ ò ní rò? Àti pé the big and the good question is this: àwọn ta ló constitute committee screening? Àwọn ta ló fa committee screening jáde? Torí I believe tó bá jẹ́ pé wọ́n bá tó bó ṣe yẹ kí wọ́n tó committee tó ní àwọn committee yẹn, a gbọ́dọ̀ rí ìwé tó yẹ kẹ́ fi hàn gbogbo ayé báyìí ní sí pé ààfin náà ti constitute àwọn committee tí ó ṣe screening fún imam, torí pé ààfin ò kí ń ṣe, ààfin ò kí ń ṣe. That is why nígbà tí mo dé, tí mo ń béèrè ọ̀rọ̀ nípa ti imam, ilé rédíò ni mo ti béèrè. Ọmọ ìmáàmù àná ló fún mi lésì. Abdulwasi Ẹ̀wẹ́ ló ń ṣe program lọ́wọ́, òun ni wọ́n interview nígbà náà, òun ni guest wọn. Ẹni tí anchor program ni imam, ọmọ ìmáàmù àná. Òun ló sọ pé ìbéèrè tí mo ṣe yìí, tí mo bá fẹ́ èsì rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, pé kí n lọ wá bá wọn ní Council of Imam in Council ìní mo ti lè wá. Ẹ̀rí wà níbẹ̀ wípé mi ò torí bọ̀. Mo kọ ìwé lọ, mo sì jókòó síta, mo jókòó sẹ́nu ilẹ̀kùn báyìí ni mò ń gbọ́n tí wọ́n ṣe, mo dẹ̀ ń present ẹ̀. Ìjọ yẹn gangan náà sọ pé ọ̀kan nínú wọn ti ń advertise based on ìwé tí mo kọ náà, fi sọ pé ẹ gba ìwé kúrò lọ́wọ́ rẹ̀, pé kọ́ orí ẹsẹ̀ mi báyìí ló gbà kọjá tó fi lọ. Ìta báyìí ni mo jókòó sí, àwọn èèyàn wọn sẹ̀rí sí i. Mo wá pín ìwé yẹn. Ṣé àìlè wà lórí ìjókòó, wọ́n wá gba ìwé tán gbà lọ́wọ́ rẹ̀, wọ́n wá gbé fún ẹni tó ń anchor program yẹn tí mo fi pè wọlé. Ìyẹn náà ló wá sọ fún wọn pé ìwé tí bàbá yìí mú wá o, ó múwèé wá lórí wípé ó ń ṣèwádìí lórí bó là ń ṣe ń ṣe ìmáàmù, ó sì ń mú ìmọ̀ràn wá lórí pé kí ló fà á tí a ò fi ní máa yan ìmáàmù gẹ́gẹ́ bí ẹni tó bá ní ìmọ̀ jù, instead láti sọ pé ìdílé láti máa ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ lójú everybody ìní ìmọ̀ kákákáká gbéwèé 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 kó wájú wa. Àwa ní bá a ṣe ń ṣe nílùú wa, bá a ṣe ń ṣe l'Ógbómọ̀ṣọ́ nìyí. Ìyẹn ṣe báyẹn, ìyẹn ṣe kìíní, ìyẹn ṣe kìíní náà bá tako ìwé tí mo ṣe. But bí wọ́n yẹn ṣe ga tó ni mo ṣe pín fún everybody. Ìgbà tí mo tún lo àwọn tí ò tún tó tán láwọn táwọn fẹ́ fún, mo fún wọn voluntarily. Mo print ẹ̀ jáde because advice tí mo gbọ́ látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà, ẹ ṣe nǹkan tó wà fi clear ara rẹ̀. Àwọn ò ní fẹ́ rìnrìn tí ó jẹ́ pé yóò bá àwọn lórúkọ jẹ́. Kálukú ní máa defend the profession rẹ̀. They are still alive. I finally withdraw that lawyer nígbà tí ẹ̀tànjẹ wáyé, tí a ò mọ̀ pé àwọn missionaries kan wà láti pé kíkiní ẹ̀ kó mọ́ succeed. Wọ́n lọ rí gbé ẹnìkan bọ̀ wá láàrin nígbà tá a ti lè dá Justice Forum, tí a ti lè dá Justice Forum kalẹ̀ through me, tọ́lọ́run ló mi gbà náà láti pé advice tí mo gbà lọ́dọ̀ bàbá wa Mufti àná, mo throw rẹ̀ sí àwọn lawyer. Wọ́n ní it works, it works well. Ẹ ní nǹkan tẹ́ fi máa pursue ọ̀rọ̀ yín lábẹ́nú tí wọ́n mọ̀ dàbí radio station, torí pé ẹ lè mọ̀ ní access sí ní rédíò láti pé ẹ fẹ́ mọ̀ pariwo bẹ́ẹ̀ ṣe máa ṣe lẹ́kọ̀ọ́, tẹ́ mọ̀ sọ pé lágbáyà gbọ́dọ̀ ṣe, làkàtúntò gbọ́dọ̀ ṣe, kàmọ́ tẹ́ mọ̀ ṣe kò lè ó lè mọ̀ síbẹ̀. So for that, have a platform. When you have a platform free for all, let everybody come and start talking. Tí kálukú bá ti ń sọ̀rọ̀, ó lè ṣe é pé kíkiní yẹn kó trigger àwọn èèyàn kan mọ̀ pé àṣebi tọ́rọ̀ yìí ń lọ ni àṣebóṣe ìyìn tó la ojú ọ̀pọ̀lọpọ̀ nígbà àṣé nǹkan kan ṣẹlẹ̀ ní kálukú mi sọ pé ẹ á dì mí, ẹgbẹ́ mi wọlé, ẹ ṣe kínní, ẹ ṣe làbá fi ń ṣe bí ní àjò yẹn ti ṣe rìn ní ẹ tí Justice Forum tó fi come to be. It's not the issue of pé ẹ chairman kan ní kíní kankan kan ní community, kò sí community kankan lórí tó. I form Justice Forum to back the petition nígbà náà, débi pé ńgbà tó kíní yẹn délẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí a kọ ìwé lọ rèé bá lórí, that is, tí mo kọ ìwé lọ rèé bá, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń ka ìwé yẹn nígbà náà, torí pé ìwé tí mo pín gbà náà tó padà tó lọ sọ́dọ̀ àwọn committee yẹn láti pé káwọn èèyàn náà kan wo ìwé yẹn bó ti ṣe lọ. Reply tí wọ́n fún mi lọ́dọ̀ àyímọ̀ ń bẹ lọ́dọ̀ mi, ń bẹ nu mail mi di sin.
Findings wa, ibi tá a bá dé ní ìta ṣe níta nígbà wọn fi ń ṣe findings lágbájá àtàmọ́dọ̀ wa, gbogbo eléyìí wà ń bẹ̀. So what I'm saying in the essence ni pé ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé ẹ dákun, ẹ add mi, ẹ dákun, ẹ fi mí sí, ẹ dákun, ẹ fún kíní kan, ẹ fi pa nọ́mbà tá a bẹ̀rẹ̀ sí mọ́ ṣe. But torí láti lè bá relieve ọkàn wa, gbogbo ẹni tó bá ti dé ńgbà náà la ṣe ní admin, ẹ mọ wọlé. Àwọn tẹ́yìn náà bá ti ní, ẹ mọ kó wọn wọlé, torí kí gbogbo ayé kó lè bá gbọ́ nǹkan tí tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. But it is Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Àwọn tí tèmi gan tá a jọ wà ní ọ́fíìsì pàpà tán jẹ́ àwọn ti ìlú bòmíì tó yẹ jẹ́ pé àwọn mùsùlùmí sàn-án ni, tí kìí ṣe pé mùsùlùmí orí ahọ́n, mi ò add wọn torí ọ̀rọ̀ lu bàbá mi ni, mi ò ní fẹ́ kẹ́lòmíì ò tẹnu bọ̀. So that is the justification tó wà lórí justice forum. Mi ò allow ẹnìkankan láti Ọ̀yọ́. O lè wà ní Maiduguri, o lè wà ní anywhere, lópin ìgbà tó bá ti jọ mọ Ògbómọ̀ṣọ́ tó fẹ́ mọ tí ń lọ nínú ní tí ń ṣe ń gbà náà, tó bá pé lágbádá brother tó wà ní Kaduna, wọ́n ní àṣẹ tí ń lọ yìí, àṣẹ bó ṣe rí ní àwọn fẹ́ gbọ́, ẹ̀ á di orúkọ wọn. That's how it has come to be. So nǹkan mọ́ kí n má lọ rí mú kí ni analysis mo fẹ́ ṣe lẹ́yìn ọ̀rẹ́ nǹkan mọ́tò lọ rí wọ àwọn nǹkan 10 tí mo ṣe ń tó kọ́ sí problem tí a ní. Àwa lọ síbi ẹlẹ́ẹ̀kẹjọ, needs not met. Kí la mean pẹ̀lú needs not met? Promise and fail through unfulfilled promises to be free and fair during the process was not met. Ẹlẹ́fẹ́ yàn láàrin pẹ̀lú Ọlọ́run balẹ̀ fẹ́ ṣe, but wọ́n fail láti understand pé free and fair tán bá ṣe láàrin wọn pẹ̀lú Ọlọ́run pé bó ṣe yẹ kó rí ìlú yẹ kó rí, àwọn gan fúnra ara wọn ò lè fúnra wọn nísinmi. Wọn ò ní wulẹ̀ mọ́ dára wọn láàmú mọ́ nísìn, wọn ò sì ní wulẹ̀ fi léyìn fi dààmú ìlú. The promise of going to be free and fair, now if they are taking off, àbí tó máa ń take ìlérí, wájú ta ni wọ́n ti take ìlérí pé nǹkan táwọn fẹ́ ṣe láàrin àwọn pẹ̀lú Ọlọ́run làwọn ó ṣe, àwọn ò ní fi ẹ̀yà mi, àwọn ò ní kí nǹkan míì bọ̀. So kò sí àwọn kan náà kàn pick ara wọn nígbà náà kàn ṣe nǹkan tó fẹ́ ṣe láàrin ara wọn. Ẹlòmíì tó wà nínú wọn gan, bó ṣe wà nínú wọn, ẹlòmíì wọ́n fi position nínú ẹgbẹ́ tó ń ṣe tán wọ́n pé tí àwọn bá fẹ́ ṣe nǹkan, àwọn ò lè ṣe nǹkan lẹ́yìn wọn. That is the Special Committee on Islamic Affairs ni wọ́n mú wọn wọnú kíní yẹn láti pé kí wọ́n lè bá a mọ ní táwọn ọ̀nà kò ní jẹ́ pé bójúbójú là ń fẹ́ ṣe. But yet àwọn èèyàn ò lè ní final say, wọn ò lè jẹ́ kán rọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ tó yẹ. Látara àwọn látẹ́rẹ́ tó ti béèrè pé sọmọ inú ọmọ bàbá ta ni bàbá títí ẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn tí wọ́n ti kọ́ ti kíní ẹ̀ tí wọ́n ti kọ́ tí wọ́n ti kórìn. So àwa débi ẹlẹ́ẹ̀kẹsàn-án, lack of empathy, being too callous on people, not minding to seek opinion of others. That is it. Wọn ò ṣetán láti fẹ́ gbọ́ tẹlòmíì. Tí wọ́n tán fẹ́ ṣe yẹn ni wọ́n ń ṣe nígbà náà, wọ́n lè fẹ́ gbọ́ tẹlòmíì. Ń ló mú kó fi jẹ́ wípé nígbà tí kíní ẹ fi ń ṣẹlẹ̀, tí Ọlọ́run fún mi rí níwọ̀nba tèmi, níwọ̀nba òye ti tèmi, the little agitation tí wọ́n ní mo bẹ̀rẹ̀ ṣíṣe, I have been saying this thing, I'm not lying. Àti ní problem ìmáàmù rí ní Búkúrú, mo mọ nǹkan tó jù mí rí. People are still alive nígboro Ògbómọ̀ṣọ́. I don't want to call names. Tá n pàdé, tá n pera wa, tá a jọ pàdé ní yídi, tá a jọ ṣe gbogbo ẹ̀, they will be able to testify this thing I'm telling you. Ọ̀pọ̀lọpọ̀ ní ìdílé tó yẹ pé wọ́n wà ní kíní yẹn sojú wọn nígbà tá à ń sọ yìí. Tí o bá tiẹ̀ tó sojú everybody, tí o bá kíní ẹni tó mú tí kíní yẹn fi rọ̀ nígbà náà ń bẹ láyé dì sìn yìí, Alhaji Abdulaziz Yusuf, wọ́n ń bẹ ní Jos. Ẹ lọ rí béèrè lọ́wọ́ wọn pressure ta ní nígbà náà. So n tí à ń ṣe ní ìsìn ọ̀jẹ́ tuntun, agitation yẹn ti wà kọjá Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ní agitation ti wá wà nígbà náà. But nígbà tá à ń fi agitate yẹn, à ń agitate ní lórúkọ Nurul Islam, tí èmi gan náà jẹ́ founder Nurul Islam nígbà náà, an affiliated body of Nurudeen. A affiliate ara wa mọ́ mú Nurudeen ní gbogbo meeting táwa bá ṣe nígbà náà, a ó dá meeting yẹn padà lọ sọ́dọ̀ Nurudeen. Tí Nurudeen bá fẹ́ ṣe meeting, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n máa yan àwọn èèyàn wá. Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa mú èèyàn méjì méjì àbí mẹ́ta mẹ́ta, depending lórí bọ́n ṣe ṣe nínú ẹgbẹ́ wọn, tí ó wàá máa represent wọn ní central meeting Nurudeen ní gbogbo Thursday tí wọ́n máa ṣe meeting lálẹ́.
Àwọn yẹn ni wọ́n lọ rèé fún ẹgbẹ́ tiwọn lábọ̀ níjọ́ Sátidé tàbíjọ́ Sunday. Níta bá jáde láti bí ọ̀dọ̀ Nurudeen ni o, kódà Nurudeen fẹ́ tó mọ́sálásí ṣe o, kódà Nurudeen fẹ́ ṣe kíní o, wọ́n sọ tá bá fẹ́ sọ lórí ẹ̀, wọ́n ní agenda lé lórí. Then tá bá wá ti wá parí, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ títara wọn gangan as youths. Níta fẹ́ ṣe, a fẹ́ ṣe party, a fẹ́ dáṣọ, a fẹ́ ṣe kínní, a ní kò mọ àṣekínní, wọ́n ṣẹ̀ wá ṣe tiwọn, wọ́n ti sọ ti Nurudeen. So tán bá ti ń dé pàdé ní Nurudeen ní next Thursday, tán bá ti pe ẹgbẹ́ yìí, Ibadu Rahman, ẹ̀yin kọ́, àwa ní owó ojú ìwé yín dà, owó ojú ìwé wa nìyí, owó mọ́sálásí ńkọ́, owó kìíní nì. So ẹgbẹ́ kọ̀ọ̀kan ni wọ́n pè. So àtúnjọ jókòó deliberate papọ̀. Fantastic time. Wọ́n ṣe ń ṣe nìyẹn. So what I'm saying in the essence ni pé mo ti ní experience yẹn lára mi, experience agitation yẹn pé a ò ní gbà. Bàbá wa lè jẹ́rìí sí i. Alhaji Abdulaziz, there was a time pé wọ́n pe gbogbo ìjọ ẹran àwọn èèyàn wá, ẹran èèyàn wá, wọ́n náà fẹ́ yan ìmọ̀, wọ́n sì láwọn faramọ́. Àwọn ọ̀dọ́ yìí sọ pé àwọn faramọ́, ẹ máa bọ̀ wá sí central committee meeting. A lọ sí central committee meeting, a bẹ̀rẹ̀ meeting yìí láti ẹ̀yìn Magrib, a sì ṣe ní nǹkan bíi 12. Mi ò lè gbàgbé pé níjọ́ náà ní Nàìjíríà àti Morocco ń gbá match. À ń pínra wa lọ rí wo match yẹn nísàlẹ̀ ni. Ìwọ lọ rí wo ta ló save penalty, ta ni ò save penalty. Èyí tí mo àjọ gbá pẹ̀lú Morocco, tá a jọ gbá penalty tó jẹ́ penalty mẹ́wàá mẹ́wàá, kó tó pé the late Peter Rufai tó yẹ padà wá save ọ̀kan tí Nàìjíríà fi qualify. Eléyìí ó ti sáré wá, mo gbọ́ goal, mo gbọ́ ta ló score goal yẹn, yóò ti kàtà padà ká lára ló score penalty. Àwọn méjì ní ó tún lọ nínú wa. Bá a ṣe ń ṣe níjọ́ náà nìyẹn tá a ṣe meeting yẹn. So it was a united one, tá unite, tá wà lórí òdodo, tá dúró tì í, tẹ́nìkan kò ń mísẹ̀. Bàbá wa Abdulhakeem ní orúkọ rẹ̀ tí jẹ́ ní Miliki Sport. Ẹrú Ọlọ́run bá kan bẹ tí wọ́n tẹ̀lé wọn gbogbo gbà, màá fẹ́ kán béèrè lọ́wọ́ rẹ̀. Orúkọ rẹ̀ ń jẹ́ Abdulateef. Bàbá rẹ̀ òun ni alága Nurudeen, ọmọ ilé Ìkọlábà ni wọ́n. Wọ́n padà wá sílé wá jẹ baálé Ìkọlábà. Alhaji Garba Olóyèdè ni wọ́n jẹ́. Ẹbí Abdulateef yẹn léèrè, ó wà nínú Nurul Islam nígbà náà. Tán bá lọ school, gbogbo àwọn tọ́jú ọ̀dọ́ nínú wa, tá bá lọ school, kódà kó pé lẹ́yìn ìlú láti lọ sí school, orúkọ wa sì wà nínú ẹgbẹ́. Tá bá ti lọ, tá bá ti dé, á padà wá jókòó, á jọ máa ṣe meeting. Gbogbo bí tán bá meeting dé, àwọn náà padà wá máa bá meeting nígbà náà. Táwọn ọ̀dọ́ tá ń support nǹkan tí ń lọ sí. It's not new. N tí Zubair Muhammed Taofik ń ṣe, I'm doing it out of experience àti tójú ti rí. So for now, wípé ìyá jẹ̀yàn lórí rẹ̀, ń ṣe kíní kan lórí, it's not new. Àwọn eléyìí náà lè ròyìn fún yín wípé àtọ́fà àti ìyá àti gbogbo rẹ̀, ilé ìbéèrè tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pé ẹ kú ò kíyàwó rẹ̀ ó kú òǹlé, ó ti ṣe mí rí from my first wife lórí ìrìn yìí báyìí, lórí ọ̀rọ̀ yìí mọ̀ báyìí náà ni tí everything, I lose everything, àtàṣọ àti gbogbo ẹ̀ mo lose, pé mo fi ọdún 3 gbáko ló jàlábíà kan àti ṣọ́kìnìkan lẹ́yìn tẹ̀sùbá. Àmọ́ tẹ̀sùbá sọ gbogbo tẹ̀yìn bá lóun fẹ́ wọn sáré kí ní ìsìn wọ́n kàn wúyàn nínú ẹni, torí pé èmi gan nígbà náà mo dúró ti Ọlọ́run, Ọlọ́run bá sì dúró tì mí. Mo dúró pé àṣà níbi tẹ̀yìn bá fi ń sà láti pé kó fi protect ara rẹ̀. A ò gún wọn ṣe, a ò sín gbẹ́rẹ́, àwọn tó bá tún gbọ́ mọ́ ṣe máa wò mí nínú ọ̀tá àjọ wọn sọ̀rọ̀, wọ́n tún lè máa jẹ́rìí ọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn míì sì ń bẹ láyé nínú wa tó sì wà very strong. Tabalẹ̀ tó ti kú nínú wa gan, nínú àwọn àtàjọ ṣe kíní ẹ̀ nínú ìgbà náà gan, ṣé ó sì wà báyìí? Astaghfirullah azim. Mo rántí, ó dàbí ẹni pé àwọn èèyàn bíi mẹ́ta kan ti kú nínú wa tí mo lè rántí, tọ́jú àwọn Ògbómọ̀ṣọ́. But àwọn tá a jọ ṣe ń gbà náà, wọ́n sì pọ̀ tán wà láyé, tó sì wà jáì, tí wọ́n sì tún lọ́pọlọ wọn lórí nǹkan tí wọ́n ṣe. So gbogbo wọn ṣe kí ni, I have got the experience. Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, boom, ẹ jẹ́ ká pọ̀ṣù kìíní. Mo ti ní experience ẹ látòrí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pé let's have a forum tí wọ́n máa sọ̀rọ̀. The forum is just made for talk, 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 talk. Ẹ máa sọ nǹkan tí ń ṣẹlẹ̀, kálukú ọmọ sọ tí ń ṣe, káríwọ́ ọmọ sọ káàkiri, káwọn èèyàn lè bá àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wọn ló fi bí gbé kíní gbé kíní. So àṣì ọ̀rọ̀ sọ, ìkọ́sí ọ̀rọ̀ bọ́ síbi inú wípé lágbáyà sì sọ àdúrà ọ̀rọ̀ báyìí sí mi, ó bí gbogbo nǹkan mi ti ń ṣẹlẹ̀ lórí pé ká píkàrà píkàrà wa. That is the truth of the matter.
But wípé bóyá èèyàn ò ní experience lórí nǹkan tí ń ṣe bọ́ yìí ṣe láì. So gbogbo nǹkan tí àwọn ń ṣe láti pé kán ṣe back wípé kí ẹni tó wà mẹ́ ní ìsìnkọ́ mọ́ lọ, àwa ti ní backing yẹn ní pilẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà tá a ti ní backing yẹn pé do this, do this, do this, it will be by law. Tó fi jẹ́ pé àwọn lọ́ọ̀yà tó wà pẹ̀lú mi, tó wà lẹ́kọ̀ọ́, they are seriously disappointed in me. Kí ló fa disappointment yẹn? Because I finally tell them wípé ẹ gbọ́, àti rí ọmọ ìlú mi gangan gan tó ti dúró ti kinní yìí, tó ti ní àwọn tóbi lẹ́yà mẹ́fà, méje, mẹ́jọ táwọn ó dúró ti kinní yìí, torí pé ẹ mọ̀ wá mọ́, torí pé I know the cost of what has been coming from my end at that time. If I'm lying at that time, ní ìsìn tí kálukú ti ní nǹkan tó jọmọ́ pẹ̀lú lọ́ọ̀yà ní ìsìn àti mọ̀ pé àṣẹ ọ̀fẹ́ kọ́ làwọn lọ́ọ̀yà mọ̀ ṣiṣẹ́. At that time, ó jókòó pẹ̀lú wa níbi meeting yẹn, àjọṣe meeting nígbà tó yẹ pé gbogbo wọn náà àti kúkú mọ́ra wa tán. They just feel we are all together. Bàbá yìí tán, á sì jọba hotel lọ. Bàbá wa dùn wá sí ẹ̀wẹ̀, wọn lè jẹ́rìí sí one or two of them tán ti bá pàdé. Àwọn lọ́ọ̀yà wa ni wọ́n làwọn gan náà ti gbìyànjú gbà náà pé ọ̀tá bí àwọn tiẹ̀ ṣe nǹkan, káwọn tiẹ̀ lórí kí wọn, káwọn tiẹ̀ lórí fún wọn ní nǹkan fún need, káwọn orí nǹkan fi ṣe wọn lálejò gbogbo mọ̀sán ni wọ́n wà yìí at that time. Kì í ṣe gbogbo nǹkan tí a bá ṣe wọn pariwo jáde. No, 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 no. Let what you are doing be with you. The strategy is in you. The other one you are going to say outside is to make your opponent panic, make them unrested until they are able to do what you really want them to do for the truth. Kì í pé kó force wọn láti pé kó lè bá explain it fún wọn, kó lè bá yé wọn better. So what I'm saying in that time, pé lack of empathy, being too callous, ẹ ò fẹ́ gbọ́ àwọn ẹlòmíì mọ́ tí ń tẹ̀ ń sọ lẹ fẹ́ gbọ́ nítorí gbogbo kí nìyẹn nìyẹn. Torí pé that time mo tún sọ nígbà náà, mo ní ẹ jẹ́ kí ẹ tẹ́ ẹ bá ṣọ́ra o, ní tẹ́ ẹ fẹ́ ṣe yìí yóò boomerang o. Ìgbà mo kọ lẹ́tà alákọ̀ọ́kọ́, ìgbà tí bàbá wa ṣe wà ní wọ́n ń bẹ láyé o, mi ò sọ lẹ́yìn wọn, ẹbí wọn lè rí. Ìgbà tán pè mí lórí lẹ́tà alákọ̀ọ́kọ́, mọ́ ṣe báyẹn kí ní kankan kan, ìjọ tán pè mí pé kí n mọ̀ wọ̀, mo lọ sọ́dọ̀ wọn, mo mú ìwé ẹlẹ́ẹ̀kejì wá ní ẹ bá ní ìdílé lẹ́ẹ̀fi ṣe àwọn pé kẹ́ mọ́ fìdílé ṣe o, ẹ gba lẹ́tà yìí, ẹ jẹ́ ká lọ wà very careful o, ẹ má jẹ́ ká kánjú ṣe o. Ẹ wà lẹ́tà ń bẹ, ń bẹ lọ́dọ̀ àyè mọ́, ń bẹ láàfin, ń bẹ lọ́dọ̀ all those involved, including àwọn ọlọ́pàá. Gbogbo àwọn lẹ́tà yẹn ń bẹ káàkiri àti gbogbo ibi tí àmú àwọn òwe lọ nígbà kan tẹ̀tẹ̀ nígbà wọn fẹ́ ṣe pàtẹ́tẹ́, wọn fẹ́ ṣe, wọ́n ṣe fi panel kan tó fẹ́ ṣe investigation láàrin ara pé ká ṣe ní ìdílé, ká ṣe gbogbo lẹ́tà tó ń bẹ tó lọ round, àwọn òwe yẹn ń bẹ. It's possible to send to anybody tó bá wà reliable láti fẹ́ gbọ́. À ń tún tẹnu mọ́ ẹni torí pé nǹkan tá à ń sọ lórí òdodo ní àgbẹ̀sẹ̀ kúrò ń bẹ lórí nǹkan tá à ń sọ. So at that time, a bá sọ fún wọn wípé tẹ́ ẹ wọ́n bá pè mí, ní bá pè mí síwájú ilé wọn, ní bá ń bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ bá máa ṣírí ìjọ náà ní ìsìn, ẹ jẹ́ kí mo fẹ́ kẹ́ gbọ́ àṣírí yẹn. Èmi personally ni mo sọ fún ẹ pé mo sọ fún mufti, mo ní mufti ti sin ni, mo ní mufti ṣé alim ní kí n wá o, mi ò lè ní nǹkan tó mọ̀ dàbí pé sell out pẹ̀lú nǹkan tí mo sọ pẹ̀lú kíní, torí pé ìtumọ̀ tí mi fi jẹ́ kó tí ní fẹ́ kó jẹ́ sell out ní pé Justice Forum ti bẹ̀rẹ̀, ó ti kú òní pé mò ń fi voice note ránṣẹ́ sáwọn èèyàn káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀. Alhaji Abdulganiu ṣe Bello, wọ́n lè jẹ́rìí sí i. Àwọn gan bẹ́ẹ̀ náà, àwọn tó wọ́n bá mi pín káàkiri nígbà náà. Justice Forum ti bẹ̀rẹ̀, so àwọn gan bẹ́ẹ̀ ká àwọn ti ní relief ní ìsìnkọ̀tẹ̀ sínú káwọn sáré káàkiri lórí platform ẹ̀yọ̀kan, gbogbo àwọn èèyàn padà gbọ́ lẹ́ẹ̀kan náà. Kò ní sínú pé à ń pín kíní kálẹ̀ káàkiri kálukú, torí pé mi ò ní nọ́mbà kálukú lọ́wọ́ tí màá mọ̀ pín kíní ẹ̀ káàkiri. Làwọn tó sáré pé àwọn fẹ́ join platform fi join platform nígbà náà. Mi ò bá ti gbé kíní yẹn kalẹ̀ wím nígbà náà ní Justice Forum ní ẹ̀ bá ti gbé kalẹ̀ wím nígbà náà. Níjọ́ náà lọ́hùn, nígbà tá a fẹ́ mọ sọ̀rọ̀ wípé báyìí la ṣe fẹ́ ṣe, pé ńgbà mo ti kọ́kọ́ mú ìmọ̀ràn wá, mo pé àwọn kan kalẹ̀ pé a fẹ́ mọ̀ ṣe ìmọ̀ràn báyìí lórí kíní, pé ìwé ebi ìwé mo ti kọ̀wé wà náà. Kì í ṣe wípé bóyá wọ́n sọ pé àjọ ṣèmọ̀ràn pé kí lọ fẹ́ kọ́, kí lọ fẹ́ mọ̀. Mo ní nǹkan tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ báyìí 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 ni.
The first person I call upon ní Saka Àrẹ̀mọlé. Mo wà lọ́dọ̀ Saka Àrẹ̀mọlé. Sàkọ́fí dé. Dídé tí Sàkọ́fí dé, lábàjọ́ sọ̀rọ̀ ìwé yìí báyìí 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 ni àmúwé yìí náà lọ ni o, a gbọ́dọ̀ múwé yìí wá. Sàkọ́fí náà encourage pé ìwé tẹ́ ẹ kọ yìí, ẹ lọ rèé kọ, ẹ lọ rèé mú, kẹ ẹ lọ rèé tún kọ, kẹ ẹ direct ẹ, torí èmi fẹ́ sọ ní competition pé mo fẹ́ fáwọn èèyàn to whom it is concerned, ká fáwọn èèyàn nígboro ni ẹ mọ owó tó fẹ́ ṣe lÓgbómọ̀ṣọ́ òun ni wọ́n ṣe bẹ́ẹ̀. Àwọn fẹ́ fún yín nímọ̀ràn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ fún wa ní ìsìn pé àwọn lọ́ọ̀yà yín sọ fún wa, tán sọ fún yín, ẹ jẹ́ kí ìwé yẹn kó lọ sí àyímọ̀. Mo ní pé kò sí problem, mo ní màá dẹ̀ surprise yín. Wọ́n ní okay. Ọjọ́ Wednesday la sọ̀rọ̀ yẹn. Gbà tó dijọ́ Thursday, personally, fúnra ara mi ti parí ìwé yẹn. Àyímọ̀ mọ̀ wípé mò ń bọ̀, ìyìn lè sọ fáwọn gangan fúnra ara pé mò ń bọ̀. Kí ni mo fẹ́ change ń bẹ? Ebi àdírẹ́sì ni màá kàn fi kún igbó ti wà ńlẹ̀ pẹ̀lú laptop mi. Mo dẹ̀ arrange ní pálọ̀ wa l'Ógbómọ̀ṣọ́, mo dẹ̀ gbé jáde, mo lọ rí print ẹ̀ jáde. Gba mo print ẹ̀ jáde, mo dẹ̀ lọ, ẹ̀yin àyẹ̀mọ̀, sàlámù àlékún o, àti ẹlòmíì tó bá tó fẹ́ gba copy mo fún ọ, ìwé nìyí, ẹ dákun, màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi treat ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wà lórí ìjókòó kíní kankan kan. Mo sì mú ìwé wá. They were not expecting it. Gbogbo àwọn tẹ́lẹ̀sẹ̀ ìdè tán wà ní Justice Forum nísìnyí were not there, they are not there. Mo bá mú ìwé yẹn wá, àgbà ni àgbà ni, yóò ṣe ni kò ṣe ni, wọ́n gbà ni wọ́n gbà ni. Àwọn fúnra ara wọn ti kọ́kọ́ debate lórí pé ṣé káwọn sọ̀rọ̀ lórí àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá reply ni wípé àwọn bẹ̀rẹ̀ sí máa jókòó lórí rẹ̀, àwọn set up committee náà fi set up committee láti investigate ìwé tí mo kọ wá lórí nǹkan tí mo ń ṣèwádìí lé lórí. So at that time, torí pé kíwèé yẹn kọ́ mọ́ bá a ìní ìmọ̀ràn fi wá pẹ̀lú àwọn lọ́ọ̀yà pé go to the radio station to say you have write something to ẹ wá o. I might not be able to follow it on ní radio station o, màá mọ̀ lọ, màá mọ̀ bọ̀ ni. They might not do it. Do the platform now. God so good, bàbá wa àná náà ti fún mi nímọ̀ràn. Bàbá mufti, kí ni ìná olówó púpọ̀ ó ṣe é ṣe lójú kan náà tó yẹ pé yóò mọ ọmọ bí ó ṣe mọ kan gbogbo àwọn èèyàn. Kódà tó bá fẹ́ ṣe, èmi lè mọ, mo lè mọ ráyè o, o lè fi orúkọ ìyàwó mi sí. Wọ́n bá pè ìyàwó wọn pé fún ní nọ́mbà rẹ, kó forúkọ tiẹ̀ náà sí. Nítorí bá gbọ́n bẹ́ẹ̀, wọ́n mọ̀ sọ fún mi tàbí wọ́n mọ̀ play rẹ̀ fún mi tó bá di lálẹ́. That is how it started. Èmi sì gba Èkó padà. Mo délé lálẹ́ Magrib. Yìí tí mo bá pọ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí ń bà mí nínú jẹ́. Mo wọnú toilet báyìí kí n jáde sí ara mi báyìí lórí tí banújẹ́ kí ní ẹ̀ kàn bá mi ni. Bí mo ṣe ṣí WhatsApp nìyẹn, 36 37 60 60 64, òun ni mo fi register Towards a Better Nigeria, ni mo fi register Towards a Better Ògbómọ̀ṣọ́ Land, ni mo fi register Ìkìlàsíyà group, òun ni mo fi register Realtor Forum, kì í ṣe group bí business platform mi tí mo ní. So most of this platform tí mo ṣe, tí mo fi ṣe business àbí táwọn ẹlòmíì fi mí sí, that is my special number tí mo ń lò ni mo fi ṣe gbogbo registration mi. M Tauzub Nigeria, m m m m tauzub@_1990@gmail.com ìní mo fi register. Èmi ni mo ní Gmail yẹn ni mo fi register gbogbo kí ni gbogbo tó yẹ kí n lè ṣe, because agitation ni, anything can happen. Àwọn lawyer ti advice mi, make sure you have all these things with you, and all those things I do it by law. So that makes things easier for me ní gbogbo gbàtà àwọn ọlọ́pàá fẹ́ mọ́ gbé mi ní gbé mi náà tó máa ń ṣe pé irọ́ ló ṣá kíní kan, ẹ ṣe findings, ẹ ṣe findings, wọ́n wò, wọ́n find out kíní ti wà register, wọ́n wò, wọ́n ṣe kíní, kíní ti wà intact. So mo wá wo influence wípé a ti ṣerú nǹkan báyìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìgbà náà kò tí ì sí fóònù, kò tí ì sí kíní kankan gbà náà, wípé mo affiliate Nur affiliation ni Nur Islam jẹ́ sí Nurudeen. Kí ló take mi tí mo bá ní mo kí ni kí ló lè take mi láti pé tí mo bá ní mo fẹ́ affiliate Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, láti pé kí n affiliate ẹ̀ mọ́ àyímọ̀, so that the volume of ọ̀rọ̀ yóò lè bá tóbi, yóò lè bá fẹ̀, torí pé a ní àwọn ìmáàmù kálẹ̀ káàkiri. So àwọn ọ̀rọ̀ tá a bá ti sọ, á lè mọ fáwọn ìmáàmù wa náà, wọ́n lè mọ fi kún ọ̀rọ̀ tó máa fẹ́ sọ lórí múmbàrí, tó fi máa lè fún Àwọn èèyàn ní mọ́sálásí wọn lọ́kọ̀ọ̀kan ní awareness tí ń lọ lÓgbómọ̀ṣọ́ tí òfin ní dógun lẹ̀. Ẹ̀yìn yẹn ti ń ṣẹlẹ̀ ní torí kórí báyìí, torí kórí, ẹ jẹ́ ká farabalẹ̀, torí pé ká lè tó bá jẹ́ pé wọ́n bá fara mọ́ fún mi nígbà náà tí mo ní a fẹ́ ṣe affiliation ni, it wouldn't have been like this. Torí mo lè rántí pé níjọ́ tí wọ́n ń ṣe tán launch Ògbómọ̀ṣọ́ náà ti Rọ́tìbí group, Rọ́tìbí tán inaugurate ẹ̀, tá a wà níbẹ̀ tí pákó yìí tán dé tán fi ń sọ̀rọ̀ wípé bọ́rọ̀ ìrìn àjò ṣe rí, bọ́rọ̀ ṣe ìrìn àjò ṣe ní tán fi ń sọ fídíò eléyìí náà wà tán sọ̀rọ̀ yẹn. Níjọ́ yẹn ni mò ń mú ìmọ̀ràn wá wípé a fẹ́ affiliate Justice Forum pẹ̀lú àyímọ̀. Bàbá wa Ṣìmíyù, wọ́n jọ jókòó lórí machine ìjọ náà. Isiaka Wọlé Ọlá, wọ́n pè wọ́n wá jọ̀nà. Mo ní kán pè wọ́n ní tá a fẹ́ ṣe ni. Wọ́n ní àlọ́ rí mọ́ ṣe meeting, tá a bá ṣe meeting lórí rẹ̀, á lè mọ nǹkan tá a fẹ́ ṣe. But mo wá ń wo pé tí agitation yẹn bá débì kan, who send you yọ bẹ̀rẹ̀ sí máa wáyé. Kí ló ṣe kíní? Kí ló ṣe kíní? Kò dẹ̀ sí written document kankan láàrin mi pẹ̀lú ayé ayélujára kan pé kí n bá wọn fight fún kíní kankan, pé tábà pé ilé ayélujára kan ní rán mi, àbẹ́nìkan ní rán mi láti pé kí nǹkan tí mo fẹ́ ṣe yìí. So at the end of the day, kọ́mọ̀dé pé wọ́n padà wá lọ rí mọ́ fault yẹn lórí Justice Forum pé kí ni nǹkan tó ṣe tó fi wá di yóò di ariwo. Nígbà tó di wọ́n ti pè mí níta lákọ̀ọ́kọ́, "Are you affiliated?" "We are affiliated." Bó ló ṣe rí? Ìgbà tí a ti sọ̀rọ̀ yẹn, my lawyer in Lagos, lẹ́yìn ìgbà tí mo ti yọ ọwọ́ wọn kúrò, tí lọ́ọ̀yà ti tògbómọ̀ṣọ́ ti tàn mí, tó ń tẹ̀lé mi torútorú wá sílé wa, ṣe kí ní tá à ń lọ ibi tó pè lọ́fíìsì rẹ̀, tán lọ rí gbére àwọn ẹni tí a mọ̀ pé it was a setup lé wa lórí nígbà náà. I don't want to call his name now torí he has got a change of mind. Ó sọ fún mi ní nílẹ̀ yìí, ní mọ́sálásí yìí, ní ilẹ̀ yìí dì tájọ pàdé tó wá kírun ní ìdí tájọ kíra wa, "Bàbá, ẹ dákun, ẹ má bínú, ẹ mọ̀ pé bí nǹkan ti ṣe." No, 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 kò sí problem. Mo máa yí lára dáadáa, jọ gbé Kaduna pẹ̀lú wọn. No, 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 eyín ti lọ, so kò need of mentioning his own name for now. But ìyẹn gan, wọ́n jọ wojú ara wọn pẹ̀lú Àṣìmíyù nígbà tí Imam Àṣìmíyù, nígbà tá à ń fi ṣe presentation tó wípé àní mo bí ilé rẹ̀ ọ̀rọ̀ kan wọ́n ké mọ́ mi. Initially, èmi sì ti withdraw àwọn lọ́ọ̀yà méjèèjì tó ń bá mi dúró lórí láti Èkó pé mo ti rọ́ mo Ògbómọ̀ṣọ́ lórí sọ wọn pé á rí àwọn lọ́ọ̀yà bíi mẹ́fà, bíi méje, bíi 10 tí wọ́n support kìíní yìí, tí wọ́n lè bá wa ṣe kìíní, torí pé agitation is all about your lawyers. When you have tán bá kọ̀wé tí ọba tẹ́ Ọlọ́run wá counter rẹ̀ ni. Àwọn lọ́ọ̀yà wà ń bẹ̀, àwọn náà wọ́n jẹ́ bí committee fẹ́, wọ́n mọ̀ wo kíní, àwọn náà wọ́n mọ̀ counter pẹ̀lú kíní yẹn pé kíní yìí ò ṣe eléyìí, ṣe eléyìí ò ṣe. All you just need, máa sanwó. Bó bá jẹ́ pọ́dún kan lọ register, just like I did with my lawyers, with my business. Bó bá jẹ́ pọ́dún kan lọ bá register pẹ̀lú wọn, yóò mọ ní tippence tó mọ fún ọ ní at the end of the year. So at any time your case come up, they are ready to pick it. Àyín lọ́ọ̀yà tó bá wà lágbàáyé, ọmọ gbọ́n nǹkan tí mo sọ. That's how it takes. So which I'm very much ready at that time. Kí tá a bá ní affiliated body, nígbà tó padà discover pé àwọn nǹkan ò fẹ́ ká affiliate pẹ̀lú àyímọ̀, mo bá pè é lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà báyìí báyìí ni mo ti fẹ́ affiliate kan. Kí ni, kí ló dé? You have your own this thing láti 1990, November 15, 1990. What does it take you? It's just an application online. Once it is been approved, you are on your own. So what you are doing, òun ṣe non-governmental, kí pé ṣé pé o fẹ́ fi make o pé bóyá financial secretary kan wà níbì kan, bóyá wọ́n fẹ́ ṣe account kan níbì kan tí wọ́n pé EFCC fẹ́ lọ́ọ́ rí mọ́ check ẹ̀ fẹ́ mọ́ ṣe kíní kan. You are doing it non-governmental organization ni. So with what you are doing now, it is an opponential thing. So it is a commitment, it's a movement, just like you are just moving. Kì í ṣe tó yẹ pé station ẹnìkan síbí, after 4 months kò ṣe chairman mọ́, after 6 months kò ṣe, tó lè cause a problem lọ́jọ́ iwájú. It's a movement. Write an application. Ẹ̀yin lè mọ ẹ̀yin ní mi níráyè rẹ̀, ẹ̀yin bá mi kọ́. We did it. How does it go about with it? Ọlọ́run lọ́mọ yòókù apárí rẹ̀. It now give me the autonomy and the power lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí justice forum tó máa sọ̀rọ̀ síta. Ah ah ah, àti mo sọ̀rọ̀ síta, there is a backing on it. Ìwọ lè tẹ́ bá lọ rí online kan, tẹ́ bá lọ rí check Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, ẹ lọ rí discover pé it has been rated with MURIC since Akintola. It has been rated with it pé who are fighting for the cause of justice within the Southwest, even on Google. These are all the things the lawyers did for me at that time. Kì í ṣe nǹkan ariwo. So what I'm saying in the essence ni pé analysis yóò tún padà tún wá lórí rẹ̀ in due course pẹ̀lú ògo Ọlọ́run, torí gbogbo àwọn kan mẹ́wẹ̀ẹ̀wá yìí, I should be able to talk about it. Ẹlẹ́kẹ̀wá, intolerance. Intolerance ẹ wá lọ báyìí pé unwillingness or refuse to tolerate or respect one another. The role the community play here is a big journey of no return through poor communication passed around. When they acclaim screening, when they acclaim the screening, the in when they acclaim the screening of the incoming imam, the intolerance of other people opinion take the stage and gradually build a wide room for crisis, which, if care is not taken, can lead to conflict. Courtesy of Imole Online TV. Imole Adini. Azadulai ò tí sí mbẹ. Tẹ bá bá Azadulai níbẹ̀ nísìnyí, because it is the present one I want to, but it will still carry the Imole Adini. Intolerance wà ń bẹ. Wọn ò ní àwọn mọ́ra nǹkan tí wọ́n dálẹ̀. Àwọn ni wọ́n ti dá nǹkan tó wà lẹ́yìn náà ti dálẹ̀. Wọn wá ní àmúmọ́ra àti lè ní àjọsọ àti ṣe àti mọ̀ fáwọn èèyàn àti ṣàṣìṣe. Kí ló tẹ́ kéèyàn mo ṣiṣẹ́, ẹ forí jì mí. Ó nípa bẹ́ẹ̀ni bọ́dí bá fẹ́ sọ kẹ́ni tí mo ti sọ fún yín pé mo ṣàṣìṣe, kò sẹ́ni tí ṣàṣìṣe, ọmọ èèyàn ni wá. But it was not there. So intolerance, wọn ò tolerate anybody. Ìmọ̀ tí wọ́n nìkan tí wọ́n mọ̀ ni wọ́n lò. Wọn ò tiẹ̀ gbà wípé lómi ní ìmọ̀ kan, either ní ti kéwú ni, àbí ní ti ìwé ni, àbí tí ní ti làákàyè ni. Anyway, mo kọ́ ọgbọ́n kan lọ́dọ̀ brother wa kan, kọ́ lọ́wọ́ bá kọ́ bá lọ́rọ̀ ẹ̀mí wọn dáadáa sí dáadáa. When some certain issues coming up, nígbà tá a bẹ̀rẹ̀ sí mọ́ sọ̀rọ̀, wọ́n ní àwọn máa respect bàbá wa tó ní ṣe, kọ́ lọ́wọ́ bá kọ́ bá lọ́rọ̀ ẹ̀mí wọn dáadáa sí dáadáa, ẹ̀mí gígùn àtàláfíà ara, kọ́ lọ́wọ́ bá kó túbọ̀ jẹ́ kí kó bá wa ṣe fún wọn. Wọ́n ní bàbá wa tó ní ṣe ní ọdún tí àwọn ń fa ọ̀rọ̀ pẹ̀lú àwọn kábíyèsí lórí ọ̀rọ̀ ilẹ̀ mọ́sálásí ní ọjà gbọ̀n kankan, àwọn kan nínú àwọn sọ pé àwọn ṣe tán o, bẹ́ẹ̀ mi àwọn bá ṣe bọ́ sí i. Bàbá wa Atúnniṣe, Ọlọ́run bá yóò bá lọ́rẹ̀ mí dáadáa. Wọ́n ní bàbá wa Atúnniṣe, wọ́n á pe àwọn ẹ̀yin ọmọ yìí, ṣẹ́rí tẹ́ fẹ́ ṣe gan lọ́dà láti pé kẹ́mi yín ó bọ́ sí tó wà nílẹ̀ yìí gan ní nǹkan tó dáa. Wàláì, tẹ́mi yín bá bọ́ sí, jihadi ni, àlìjẹ́nà ní gbogbo yín ó wọ̀, kò sáburú kankan níbẹ̀, torí pé ṣiṣẹ́ Ọlọ́run ni, àlìjẹ́nà lẹ́lọ, jihadi lẹ ṣe. Ṣùgbọ́n àìbá wa la bí yín, àwa sì ń gbàdúrà pé kẹ́yìn yìí kẹ́ sin wá. Ṣé nígbà tẹ́ bá wá lọ sáwà ní ká wá sin yín, sẹ́yìn wá wá dànù ní tẹ́ fẹ́ ṣe dasẹ́? Àmọ́ tẹ́ bá wá ṣe bẹ́ẹ̀ sẹ́, tẹ́ bá wá lọ lójú wa nítòótọ́, ẹ lọ sálìjánná ni pé jihadi lẹ ṣe tẹ́mi yín fi bọ́ sí. Ṣé ọkàn tí wọ́n gbé pálìjánná lẹ wà ní sèrò ní tiyín náà ní ọkọ̀ padà wá pa wá sẹ́yìn náà, kẹ́ padà wá pa wá sẹ́yìn náà, wàá gbádùn àlìjánná ọ̀hún. Akọ́nà bá kọ́ wa lọ́rọ̀ ẹ̀mí bàbá wa tún ní ṣe. Ara kálukú bá rọ̀, ẹ jẹ́ ká gbọ́n tí bàbá ń wí. Ìmọ̀ràn tán fún wa, ẹ jẹ́ ká tẹ̀lé. Ìní òfin jẹ́ kíkiní yẹn kọ́kọ́já là pẹ̀lú sùúrù, àsọgbọ́ àsọyé, ó padà wáyé pẹ̀lú kábíyèsí àti ìlú, ó padà di odidi. Kí ló take wa láti pé kájọ jókòó, kájọ ní àjọsọ? A gbọ́dọ̀ mọ sáré pẹ́ mi gbogbo a gbọ́dọ̀ bọ́ lórí nǹkan tá a bá fẹ́ ṣe. Tẹ́mi bá bọ́ nǹkan àwọn tó ṣàyè ò ṣàyè bó tẹ́ bá tó bá ń kọ́ lórí bọ́ lórí pé tó bá ti bọ́ náà, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ní ṣe. Tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nǹkan, what will you do at the cost of this struggling? Kọ́nà bá kọ́ bá mi fọ̀nù kẹ́ ọ̀rẹ́ mi ẹni wa Tajudeen Ayélérò. He did everything, he did everything that is waiting to see the victory of Ògbómọ̀ṣọ́ land as a whole. Ọlọ́run ní òkókó sójú rẹ̀ yìí pẹ̀lú gọ́ọ̀nà, pẹ̀lú gọ́ọ̀nà. Abẹ́ Ọlọ́run ọba fún, kì í ṣe pa páláṣẹ fọlọ́run ọba, abẹ́ Ọlọ́run ọba fún pé kọ́lọ́run ọba kó ṣe lérò àlùjánnà. But what I'm saying in the essence here òní wípé àwa fúnra wa ní problem wa. Kò sí Míì tá a fi lè yanjú rẹ̀, àwa náà la lè padà yanjú nǹkan rẹ̀ fúnra ara wa. Tófin bá ní tẹ́ fẹ́ ṣe ní n ò lè fagbára ṣe. Tí wọ́n bá fagbára ṣe, yóò bí nǹkan míì lábẹ́nú. A ó gbọ́, a ó gbà, àwọn nǹkan míì lè tàbí rẹ̀ jáde. Kí ló fà tá a fi ní finúkonú, kájọ gbọ́ra wa, kájọ gbọ́ra wa yé, láti pé ká lè bá a ṣe mọ́ ṣe ń ṣe, kó lè bá a rí bó ṣe yẹ kó rí? Analysis lórí kíní yẹn láwọn kankan tí mo fò máa padà sọ̀rọ̀ lórí rẹ̀, but the truth of the matter for the whole world to see is that these 10 things, àwọn nǹkan 10 yìí, in to outplay nínú kí ni sọ àwọn méje yòókù. Ẹ bá pàdé ní comment section bí kíní yẹn ti ṣe rí nìyẹn. I did not stumble into the issue in order to cause a problem on the land. Rárá rárá, they are all documented. Àwọn tí wọ́n ṣe láti pé tí ọba dà, tí ọba dogun, kó dogun, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ pé desire for power, láti pé a gbọ́dọ̀ lágbára, nǹkan tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní lọ́wọ́. Àwọn lójú kọ́rọ̀ yẹn kó rí bó ti ṣe rí, lójú ká pẹ́ nídìí tá à ń ṣe yìí bó ṣe rí. Àwa bẹ Ọlọ́run ọba wa pé kọ́lọ́run ọba kọ́mọ́sà bá wa rọ òjò àlàáfíà sí ìlú Ògbómọ̀ṣọ́, kọ́rọ̀ ara wa kọjọ yí ara wa. Agbére ẹni lónìí, agbére ẹni lọ́la, kò tún nǹkan ṣe rárá dà pé kọjọ borúkọ ara wa jẹ́, torí ìdílé yìí ò ní gbàgbé ìdílé tó fọlọ́pàá mú un, ìdílé ilé yìí ò sì ní gbàgbé ìdílé tó gbóhùn lọ sí kóòtù. Ìtàn ọmọ ràn yóò mọ kanra wọn ṣe unity ni. Gẹ́gẹ́ bí nǹkan tí àbúrò mi wí nínú platform, look, jẹ́ ká jọ sọ fúnra wa, tá a bá wọnú ara wa nítòótọ́ pé Ògbómọ̀ṣọ́ kan náà ni wá, tá à ń jọ ń jẹ nínú àwo kan náà, ó dàbí ẹni pé ó ti yàtọ̀. Ìjẹtanu àti lánàá nù kò rí bẹ́ẹ̀ mọ́ lónìí, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ti fẹ́ ọmọ lábẹ́òkúta, ńlá ti fẹ́ ọmọ lọ́yọ̀ọ́, láti fẹ́ ọmọ lẹ́dẹ, láti fẹ́ ọmọ káàkiri. So ẹ̀jẹ̀ ìyá mi ń rùn sára ọmọ tọ́rọ̀ rẹ̀ ò ṣe déédéé pẹ̀lú títí wa, tí ń wú ìwà ẹ̀dẹ tàbí kọ́ mọ̀ wúwa kínní. A ó padà tún encourage ara wa láti pé kájọ bára wa sọ nǹkan tí ò bá yéra wa, láti pé kó lè yéra wa, ká lè bá move ahead. So àkọ́kọ́ rò pé mi ò ní gbà, máa ṣe kí ni ló lè yanjú kí ni, kò lè yanjú rẹ̀. Máa tíyàn mọ́lé, máa ṣe kí ni, máa ṣe kí ni, nǹkan ló lè yanjú rẹ̀, kọ́ ló lè yanjú rẹ̀. Ọ̀rọ̀ èmi pẹ̀lú yín láàrin àwọn àtàbàjọ jókòó, tá a bá jọ sọ láàrin wa ló lè put kí ni upright. So òdodo tó wà ń bẹ ni pé personally, gbogbo nǹkan tí mo sọ yìí is my own personal opinion as of that time. Mo lè present ẹ̀ fún àwọn àyè mọ̀. Kí ni view yín lórí àwọn nǹkan tá a sọ pé nǹkan tó kọ̀ sí ni? Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé kò bá rí bẹ́ẹ̀, because what I really want you to understand ni pé tí mo bá mọ analysis rẹ̀ wá, àwọn nǹkan tó sojú mi kòrókòró tí mo fẹ́ tí mi gbọ́ láàrin àwọn gbogbo time yẹn, ẹ ó padà wá rí wípé ọwọ́ ara wa la fi dá wàhálà kalẹ̀, torí wípé ẹni tí ọ̀rọ̀ kàn ó ti sá kúrò l'Ógbómọ̀ṣọ́, ọjọ́ ti pẹ́ tó ti fẹ́ kúrò l'Ógbómọ̀ṣọ́. Kí ló mú dúró tí ò fi lọ? A ó padà mọ́ gbọ́. Kì í ṣe pé lẹ́nu lásán báyìí, àti ní ìwé àti ní ohun, a ó padà mọ́ rí gbà. Ọlọ́run wọlá bó ṣe jẹ́ ohun kò ní ṣì wá darí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.